Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹnu Ísírẹ́lì, a yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ yìí o. Ìwọ tó pọ̀ nípa tágbára, gbé ọ̀gá fún ọwọ́ agbára rẹ lórí ayé wa. Ọba fún tí ìwọ Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìwọ la yìn lógo, ìwọ la gbéga fún iṣẹ́ rẹ nínú ayé nìkankan, fún iṣẹ́ rẹ nínú ẹbí, fún iṣẹ́ rẹ lórí ayé wa. Ẹnu mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Kábíyèsí, ìwọ la gbéga, ìwọ la yìn lógo fọwọ́ agbára ìwọ Ọlọ́run. A yìn lógo fún iṣẹ́ ìyanu ìwọ Jésù lórí ayé wa. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Olúwa gbà yìn fọwọ́ agbára rẹ lórí ayé wa. A yìn ọ́, Olúwa gbọpẹ́. Olúwa gbà yìn. Olúwa gbọpẹ́, Olúwa gbà yìn. A gbé ọ ga fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. A gbé ọ ga fún ohun tó ń ṣe inú ayé wa. A gbé ọ ga fún ìrìn àjò rẹ lórí ayé wa. A gbé fún ọwọ́ ìyanu ìwọ Jésù. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbà yìn. Bàbá, a tọ̀ wá láàárọ̀ yìí. Olúwa, nawọ́ agbára rẹ jáde. Olúwa, nawọ́ ìṣẹ́gun rẹ jáde. Ọwọ́ ògo rẹ, Olúwa, nà án. Ọwọ́ ẹwà rẹ, Olúwa, nà án. Ọwọ́ ìyanu rẹ, Olúwa, nà án. Ọwọ́ ìbùkún rẹ, Olúwa, nà án. Sínú ayé ẹnìkankan, Olúwa, nà án. Jẹ́ á rí ọ bàbá láàárọ̀ yìí. Jẹ́ á rí ọ bàbá láàárọ̀ yìí. Jẹ́ á rí ọ olùgbàlà láàárọ̀ yìí. Fi títóbi rẹ hàn. A ó sì gbé ọ ga. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti olùgbàlà wa. Àmín. Ọmọ náà fẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Fẹ́ ká gbóhùn wa sókè sí Ọlọ́run. Fẹ́ ká yìn fún oore ọ̀fẹ́ tó fún wa àti àǹfààní látàrí gbà níwájú rẹ̀ sẹ́. Fẹ́ ká gbé Ọlọ́run ga torí pé ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, ọba tó bá wa ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó fi àwọn tiẹ̀ sílẹ̀, ọba tó dó tì wá, ọba tí ò jẹ́ kí a rí ìpọ́njú, ọba tó bà ìmọ̀ òkùnkùn jẹ́ lórí ayé wa, ọba tó ń lànà fún wa. Let's lift our voice and begin to appreciate the one that is worthy of all praise. Let us exalt him this morning. Let's appreciate Jehovah God. Bẹ́ẹ̀ ká gbé Ọlọ́run ga láàárọ̀ yìí. Mo fẹ́ ká yin bàbá yìí fún oore ńlá tó ṣe inú ayé wa. Fún oore ńlá tó ṣe inú ayé wa, tó ṣe inú ayé ọmọ gbogbo. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó mà ṣeun. Jésù ṣeun. Ìyìn yọ lórí ayé mi. Ìyìn yọ lórí ilé mi sẹ́. Ìyìn yọ nínú ayé àwọn ọmọ mi gbogbo. Somebody, let's appreciate Jehovah God and begin to thank him. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí. Ọba tó dára, tó pọ̀ nípa àtagbára. Ọba tó dúró tì wá. Ọba tí òjò bàjẹ́, ọba tí òjò dàrú. Somebody lift a voice and bless him. Kí èèyàn kó gbóhùn rẹ̀ sókè sí Ọlọ́run and thank him for what he has done for us. Dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká fi ògo fún Jésù yìí. Ọba tó pọ̀ nípa tagbára. Appreciate him. Appreciate him. Appreciate him. Appreciate him. Give thanks to the Lord. Give thanks to the King. Give thanks to the King of Kings and the Lord of Lords. Ẹ ká yin Ọlọ́run yìí. Ọba tó dúró tì wá ní gbogbo ọ̀nà. Let's appreciate him. Let's give that honor to the Lord. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí. Olúwo ṣeun. Ìwọ tó pọ̀ nípa àtagbára. Olúwo ṣeun. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́. Olúwo ṣeun. Ìwọ tí ìṣẹ́gun ń bẹ lọ́wọ́ rẹ. Olúwo ṣeun. Ìwọ tí ìdáǹdè ń bẹ lọ́wọ́ ìwọ Ọlọ́run. Olúwo ṣeun fún ìrìn àjò ayé mi gbogbo. Give that thanks to him. Ẹ ká gbé Ọlọ́run ẹ̀ ga. Let's appreciate him for the goodness of God in our life. Fún oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé wa. Let's thank him. Oore ọ̀fẹ́ ìgbàlà ọkàn. Ọba tó gbà wá.
Lọ́wọ́ ikú àtòṣí. Ọba tó gbà wá lọ́wọ́ ìyà. Ọba tí ò dójú ìgbàgbọ́ tì wá. Somebody appreciate him now. Kéèyàn kan kó gbóhùn rẹ̀ sókè kó yin Ọlọ́run yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fi ọpẹ́ fẹ̀mí ìmoore hàn. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, lórí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Fọpẹ́ fún, ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Mo fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Mo fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Mo fi ọpẹ́ fún, ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Ó ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí àánú rẹ̀ dúró, ọba tí àánú rẹ̀ dúró rí ayé rẹ̀, ọba tí òjò rí bẹ́ẹ̀ bí ọ̀tá ṣe rò ó, bí ọ̀tá ṣe gbèrò rẹ̀, ọba tí ó gbà fún. Somebody appreciate the one that is worthy to receive. Dúpẹ́ lọ́wọ́ Jésù ọba tó ṣàánú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yóò ṣe o, ó ṣe lórí ayé mi. Jésù ṣe o, ó gbà ló ṣe. Jésù ṣe o. Somebody thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe o. Jésù ṣe o. Bàbá ó ṣe o, ọba ìgbàlà o. Bàbá ó ṣe o, ọba ìgbàlà. Ọwọ́ rẹ̀ dà. Bàbá ò ṣe o, Olódùmarè. Bàbá mo mọ̀ pẹ́ wá o, ọba ìgbàlà o. Bàbá ó ṣe o, ọba ìgbàlà. Ọwọ́ rẹ̀ dà. Ọba tó gbà wá. Bàbá mo mọ̀ pẹ́ wá o, ọba ìgbàlà o. Bàbá ó ṣe o, ọba ìgbàlà. Ó gbà mí tilétilé o, ọba ìgbàlà o. Bàbá ó ṣe o, ọba ìgbàlà. Ó gbà mí tọmọtọmọ o, ó ṣe o, ọba ìgbàlà ṣẹ́ o. Bàbá ó ṣe o, ọba ìgbàlà. Ó yàtọ̀ ọwọ́ rẹ̀ dà. Ó ṣe Olódùmarè bàbá mi àgbà. Ìwọ lọpẹ́ yẹsẹ̀, ìwọ ni ìyìn yẹ, gbogbo ògo ńkọ́, gbogbo ọlá ńkọ́. Ọba ńlá, ọba tó pọ̀ nípa tágbára o, ó ṣé bàbá. Ó yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó yá fọpẹ́ fún ọba tó tó bẹ́ẹ̀.
Ilé o, ọba ìgbàlà sẹ́ bàbá, ó ṣé o, ọba ìgbàlà, mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọ́pẹ́ mi wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọ́pẹ́ mi wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọ́pẹ́ mi wá. Ẹ ṣé o, ẹ ṣé o, mo mọ́pẹ́ wá sẹ́, mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọ́pẹ́ mi wá láàárọ̀ yìí. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Kábíyèsí o ṣé, Olódùmarè ńlá. Ìwọ lọ́pẹ́ yẹ, ìwọ nìyí yẹ, Olódùmarè. Gbogbo ògo yẹ ọ́. Ẹ bá mi pè é lórúkọ rẹ̀. Èmi ni tí ń jẹ́ èmi ni olórúkọ ńlá. Èmi ni má ṣe bẹ̀rù. Ẹ bá mi pè lórúkọ rẹ̀. Èmi ni tí ń jẹ́ èmi ni olórúkọ ńlá. Èmi ni má ṣe bẹ̀rù. Olórúkọ ńlá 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 ńlá. Igi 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 kábíyọ̀sí. Tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ẹ bá mi pè lórúkọ rẹ̀ sá. Èmi ni tí ń jẹ́ èmi ni olórúkọ ńlá. Èmi ni má ṣe bẹ̀rù. Ẹ bá mi pè lórúkọ rẹ̀ sá. Èmi ni tí ń jẹ́ èmi ni olórúkọ ńlá. Èmi ni má ṣe bẹ̀rù. Olórúkọ ńlá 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 ńlá. Yigi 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 kábíyọ̀sí. Tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Tó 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 ìbà rẹ̀. Tó tó ìbà rẹ̀. Tó tó ìbà rẹ̀. Tó tó óyá óyá ìbà rẹ̀. Òyìgì yìgì yìgì kìkì agbára. Tó tó bàbá ìbà rẹ̀. Bàbá tó tó ìbà rẹ̀. Tó tó ìbà rẹ̀. Òyìgì yìgì Ọlọ́run kìkì agbára. Tó tó ìbà rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún oore ọ̀fẹ́ tó fún mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ Jésù, mà ṣeun, alágbára gíga ó mà ṣe. Kábíyèsí ó ṣe. Wọ́n tó pọ̀ ní pàtàgbára. Wọ́n tó fi oore ọ̀fẹ́ fún mi láti jẹ́ inú àwọn alààyè. Is the grace of God. Ó gbé apá rẹ̀, ó ṣe gbé. Ó ti jí ní ẹ̀ bá sùn, èèyàn tẹ̀ mọ́bi tó wà. Ẹ o, èèyàn kọ́ ya orí bẹ́ẹ̀dì. Bẹ́ẹ̀ ni orí bẹ́ẹ̀dì ni. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwa mà ṣeun. Olúwa mà ṣeun fún oore ọ̀fẹ́. Olúwa ṣeun. Thank him for the grace of life. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ ìwà láàyè. Olúwa ṣeun. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, yẹ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, fàánú gbà mí. Olúwa, fi àánú ọ̀rọ̀ mi wò. Olúwa, ṣàánú fún mi.
Ẹ kó porúkọ Jésù sẹ́, kí Ọlọ́run kó fi àánú gbà ọ́, kọ́lọ́run kó fi àánú gbọ́ ọ̀rọ̀ rẹ rò. Olúwa, fàánú ńlá rẹ gbà mí. Olúwa, fi àánú ńlá rẹ gbọ́ ọ̀rọ̀ mi rò. Ẹ kó pe Jésù pé kí Ọlọ́run kó fi àánú gbà ọ́ ní àárọ̀ yìí. Olúwa, fàánú gbà mí. Olúwa, fi àánú ńlá rẹ gbọ́ igbe ẹkún mi. Àánú ni tó bá ló ṣàánú fẹ́ tó ṣàánú fún nínú àwọn tí wàá ṣe fún. Olúwa, fàánú ṣe fún mi. Nínú àwọn tó lóun òun kò sẹ́ni tó máa mú sí, èmi ó ṣàánú fún ẹni tó kò sẹ́ni tó máa sọ fún pé àánú báyìí ni kò ṣe fẹ́lẹ̀, má ṣe fẹ́lẹ̀. Òun ló máa wù ú, á ṣe fún ẹni tó wù ú. Kò sẹ́ni tó mú sí, ṣùgbọ́n nínú àwọn tí ó ṣe fún, mo fẹ́ kó o pè é. Kò sí sẹ́ni tó pè fún àánú èyí tí ò gbọ́. Kò sẹ́ni tó pe Ọlọ́run fún àánú tí Ọlọ́run ò ṣàánú ẹ o. Kò sí ẹni tó pe Ọlọ́run fún àánú tí Ọlọ́run ò ṣàánú rẹ̀. Kò sí bó ṣe lè burú tó, kò sí bẹ́ṣẹ̀ náà ṣe lè pé pọ̀ tó, tí èèyàn béèrè fún àánú Ọlọ́run, Ọlọ́run á ṣàánú fún àwọn tiẹ̀, fún àwọn tó béèrè fún. Yàgà porúkọ wọn náà, béèrè fún àánú Ọlọ́run láàárọ̀ yìí. Olúwa, jẹ́ ráàánú rẹ ṣẹ́. Porúkọ Jésù. Olúwa, jẹ́ ráàánú. Olúwa, jẹ́ ráàánú. Olúwa, jẹ́ ráàánú. Olúwa, jẹ́ ráàánú. Porúkọ Jésù. Jẹ́ ráàánú gbà lórí ilé mi. Olúwa, jẹ́ ráàánú gbà lórí ọmọ mi. Porúkọ Jésù. Olúwa, jẹ́ kí ráàánú gbà ní ọ̀nà mi gbogbo. Ìwọ àánú Ọlọ́run, bẹ́ẹ̀ sọ̀kalẹ̀ sórí ayé mi. Ìwọ àánú ńlá, yanjú ọ̀rọ̀ tèmi lónìí. Somebody ask for God's mercy. Kó bẹ́ẹ̀ tutù, kó bẹ́ẹ̀ túṣe, kó mú ẹ̀tọ́ tiẹ̀ lé ẹ lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù mi tẹ wá. Ìwọ ayé mi yìí, ráàánú Ọlọ́run gbà. Ìwọ ilé mi yìí, rí àánú Ọlọ́run gbà. Ìwọ ayé ọmọ mi yìí, ráàánú Ọlọ́run gbà. Ìwọ ìrìn àjò mi yìí, rí àánú Ọlọ́run gbà. Ìwọ ọ̀nà mi yìí, ráàánú Ọlọ́run gbà. Orúkọ Jésù dára. Ọwọ́ àánú agbára Ọlọ́run kan ayé mi. Olúwa, ṣàánú fún mi gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ ìwọ. Olúwa, ṣàánú fún mi gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ. Orúkọ Jésù, pé kí Ọlọ́run kó ṣàánú fún ọ gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ, kó nu omijé rẹ nù, kó mú ẹkún rẹ kúrò, kó nu omijé mi nù. Orúkọ Jésù, kó lànà àbáyọ ńlá kò ọ́, kó mú ọwọ́ rí kàn ọ́. Olúwa, ṣàánú fún mi. Orúkọ Jésù dára. Ọwọ́ àánú máa bọ̀ wá. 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 Lórí iṣẹ́ mi ni. Ọwọ́ àánú máa bọ̀ wá. Lórí ayé ọmọ mi ni. Ọwọ́ àánú máa bọ̀ wá. Lórí ọ̀nà mi ni. Ọwọ́ àánú máa bọ̀ wá. Porúkọ Jésù kó ṣàánú fún ọ. Béèrè fún àánú ńlá lọ́wọ́ Ọlọ́run. Béèrè fún àánú ńlá lọ́wọ́ Ọlọ́run. Béèrè fún àánú ńlá lọ́wọ́ Ọlọ́run. Béèrè fún àánú ńlá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Lónìí máa ráyọ̀ mi gbà o. Lónìí máa ráyọ̀ mi gbà. Lónìí máa ráyọ̀ mi gbà o. Bàbá. Lónìí máa ráyọ̀ mi gbà. Dandan ni kò ṣe o. Torí Ọlọ́run ayọ̀ ní ọ̀sán. Lónìí máa ráyọ̀ mi gbà. Ó yá, sọ fún Ọlọ́run alààyè. Lónìí máa ráyọ̀ mi gbà o. Lórí ọmọ o. Lónìí máa ráyọ̀ mi gbà. Lórí iṣẹ́ rẹ ni mo wí. Lónìí máa ráyọ̀ mi gbà o. Lónìí máa ráyọ̀ mi gbà. Bàbá o. Wọ́n ní kó ṣe o. Ọlọ́run ayọ̀ ní ọ̀sán. Lónìí máa ráyọ̀ mi gbà. Áńgẹ́lì tó ń pèrè ayọ̀, ẹ wọlé tó ayé àwọn èèyàn yìí wá o. Áńgẹ́lì tí ń pèrè àṣeyọrí, ẹ fún ayé àwọn èèyàn ní tiwọn láyé. Ayọ̀ rẹ sẹ́ ní gbogbo ọ̀nà ni. Mo ní kí Ọlọ́run kó fún ọ sẹ́. Gbàdúrà, Ọlọ́run kó ṣàánú ayé rẹ ni o. Ayé rẹ ò gbúdọ̀ gbẹ̀yìn mọ́. Bàbá, lónìí máa ráyọ̀ mi gbà o.
Ṣé o torí Ọlọ́run ayọ̀ ní ọ̀sẹ̀ lónìí máa ráyọ̀ mi gbà, lónìí máa ráyọ̀ mi, lónìí máa ráyọ̀ mi gbà. Ó yá, sọ bẹ́ẹ̀ lórí ọmọ rẹ, lónìí máa ráyọ̀ mi gbà, lórí aya rẹ, lórí ilé rẹ, lónìí máa ráyọ̀ mi gbà, lórí ọkọ o, lórí iṣẹ́, lónìí máa gbogbo tó ń béèrè, Ọlọ́run kó ṣàánú ayé rẹ ni mò ń wí o. Lónìí máa ráyọ̀ mi gbà, Ọlọ́run kó ṣe kankan fún ayé rẹ ni. Lónìí máa ráyọ̀ mi gbà. Ìwọ ìdíwọ́, ó yá kúrò náà. Lónìí máa ráyọ̀ mi gbà. Ìwọ ìdènà, fàyè mi sílẹ̀. Lónìí máa ráyọ̀ mi gbà. Lónìí máa ráyọ̀ rẹ. Lónìí máa níwájú Olúwa ṣá. Lónìí máa ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayọ̀ mi gbà, lónìí máa ráyọ̀ mi, lónìí máa ráyọ̀ mi gbà. Ó yá, ó yá, lónìí máa ráyọ̀ mi gbà. Ẹ pé orúkọ Jésù, Olúwa fún mi tèmi náà. Ọlọ́run sọ fún wa pé we should believe, we should have him as only the source of our life. That's what God wants us to believe, to have him as only the source of our life, only source of our life. Pé òun ní olùpèsè, kó jẹ́ olùpèsè fún ayé wa. That means you should be the one that you depend on, that you put your trust in him. You don't have to look, you don't want you to, God don't want you to look to someone else. God don't want you to look to any man. Ọlọ́run ò fẹ́ èèyàn ló ń bá gbé. Ọlọ́run tẹ̀ fẹ́ kó o gbẹ́kẹ̀lé. Ó ní woe to anyone that put his hope in a man. He say woe to the person ẹni tó fi ìgbẹ́kẹ̀lé rẹ̀ sínú ènìyàn. Ó ní woe to that person ẹni tó fi ìgbẹ́kẹ̀lé rẹ̀ sínú èèyàn. So God don't want you to put your hope in anyone. So God wants you to look unto him for help. Gbàtí wá sọ wọn pé ká wò òun fún ìrànlọ́wọ́ náà, tó wá déwájú ẹni tó ní kó wò òun, ó yẹ kó wá rí gbà. Olóní kó wò òun, Olúwa, ìwọ ló ní kí n gbẹ́kẹ̀lé ọ, ó ní kí n gbẹ́kẹ̀lé ọ. Olúwa, jẹ́ kí ayọ̀ mi náà kó tẹ̀ mí lọ́wọ́. Olúwa, jẹ́ kí ayọ̀ mi tẹ̀ mí lọ́wọ́ nínú ọdún yìí. Olúwa, jẹ́ kí ayọ̀ mi tẹ̀ mí lọ́wọ́ nínú oṣù yìí. Olúwa, jẹ́ kí ayọ̀ mi tẹ̀ mí lọ́wọ́ ní gbogbo ọ̀nà mi gbogbo. Ayọ̀ mi tẹ̀ mí lọ́wọ́. Olúwa, jẹ́ kó bọ́ sí fún mi. Olúwa, Lord, make it possible for me. Porúkọ Jésù dáadáa. Ó ná kí ayọ̀ tiẹ̀ náà kó tẹ̀ ọ́ lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù mi tẹ̀ wá. Ayọ̀ tèmi, ayọ̀ àṣeyọrí mi, ayọ̀ ìbùkún mi, ẹ pe orúkọ Jésù. Olúwa, jọ̀ọ́ tẹ̀ mí lọ́wọ́. Olúwa, fi ayọ̀ mi fún mi. Ayọ̀ mi tí ó mú ìbànújẹ́ mi kúrò. Ayọ̀ mi tí ó mú ìṣòro mi kúrò. Ayọ̀ mi tí ó gbé mi lọ síbi gíga láyé. Pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ayọ̀ tèmi kó tẹ̀ mí lọ́wọ́. Mọ́nà ńlá kó gbàdúrà. Ayọ̀ mi tẹ̀ mí lọ́wọ́ lónìí. Ìwọ agbára ìdíwọ́, ìwọ agbára ìdènà, ní orúkọ Jésù, ẹ fi ayé mi lẹ̀. Ìwọ agbára ìdíwọ́, ìwọ agbára ìdènà, èyí tí ń dènà ayọ̀ ayé ẹni, èyí tí ń mú ayọ̀ ayé ẹni tó ń jẹ́ kó fà sẹ́yìn, ní orúkọ Jésù, gbogbo ogun tó fẹ́ kí ọjọ́ lọ mọ́ mi lọ́wọ́, ní orúkọ Jésù, gbogbo tó ń dí ayọ̀ mi lọ́wọ́, ayọ̀ tó ti fún mi, mananda makusate malobakusa tolikaba masoto tolikelebo, orúkọ Jésù, ó dínà kó gba ayọ̀ rẹ sẹ́. Sọ fún Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Èmi ò ní ayọ̀ mi, ayọ̀ tí Jésù fi fún mi o, Sátánì kò lè bá mi dù rárá. Jésù ló fi fún mi. Èmi mo ní ayọ̀ mi lórí ọmọ o, ayọ̀ tí Jésù fi fún mi lórí aya, Sátánì kò lè bá mi dù rárá. Jésù ló fi fún mi. Ayọ̀ lé rẹ o, ó yára gbà. Ayọ̀ lórí ọmọ o, ó yára gbà sẹ́.
Agbára tó gbógun ti ayọ̀ rẹ, Ọlọ́run kó dojú ti agbára náà. Èmi ni mo ní ayọ̀ mi o. Ayọ̀ tí Jésù fi fún mi. Sátánì kò lè bá mi dù rárá. Jésù ló fi fún mi. Óyá, óyá, óyá o, sọ fọlọ́run, èmi ni mo ní ayọ̀ mi lórí iṣẹ́. Ayọ̀ tí Jésù fi fún mi. Sátánì kò lè bá mi dù rárá. Jésù ló fi fún mi. Ayọ̀ iṣẹ́, ayọ̀ ìwé ìgbélùú, ayọ̀ ní gbogbo ọ̀nà tó Ọlọ́run pèsè fún ọ̀sẹ́. Ìní àwọn àkòsà, èmi ni mo ní ayọ̀ mi o. Ayọ̀ tí Jésù fi fún mi, ó san gbèsè fún ni. Sátánì kò lè bá mi dùn rárá. Jésù ló fi fún mi. Ó yá, sọ fọlọ́run. Ayọ̀, ayọ̀ ìgbàlà, ayọ̀, ayọ̀ ìgbàlà ó, ayọ̀, ayọ̀ ìgbàlà, jẹ́ káyọ̀ ìgbàlà ó wọnú ọkàn mi lọ. Ayọ̀, ayọ̀ ìgbàlà, ayọ̀, ayọ̀ ìgbàlà, ayọ̀, ayọ̀ ìgbàlà, jẹ́ káyọ̀ ìgbàlà ó wọnú ọkàn mi lọ. Ǹjẹ́ ẹnìkan jẹ́ ayọ̀ bí? It's possible kéèyàn máa jẹ́ ayọ̀. Ayọ̀, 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 ayọ̀ gbè mí. Hallelujah. Ẹ mo fẹ́ ká bá ṣe ń kọrin yẹn, I want us to pray. Mo fẹ́ kẹ́nìkan kó gbàdúrà. Olúwa, yọ mí kúrò nínú kòtò. Lord, bring my life out of pit. Olúwa, mú mi jáde kúrò nínú kòtò. Bá ṣe ń kọrin yẹn, mo fẹ́ kó gbàdúrà rárá. Olúwa, mú mi kúrò nínú kòtò. Bring my life out of pit. That Lord, I don't know what I don't know. Think many things can be in the pit. Many things can make someone. There can be many pits of life, different pits of life, pit of failure, sickness, and disappointment. But tell the Lord, Olúwa, mú mi jáde kúrò nínú kòtò. Bring me out of this pit. Orúkọ Jésù, Olúwa, mú ayé mi jáde kúrò nínú kòtò. Kòtò tí ò fẹ́ kí n gbérí. That pit that don't want your life to prosper. That pit that don't want to move forward. Gbogbo ohun tó jẹ́, gbogbo kòtò tó jẹ́ kéèyàn jẹ́ èèyàn. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mú mi jáde kúrò nínú kòtò. Bring my life out of this pit. Gbogbo ẹni tó kí ayé rẹ̀ rì síbẹ̀. Ní orúkọ Jésù. Olúwa, mú mi jáde pẹ̀lú agbára ńlá. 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 Oh, Olúwa, mú mi jáde pẹ̀lú agbára ńlá. In his mighty power, let God of heaven bring you out. Nínú agbára tí ń bẹnu orúkọ rẹ̀, Olúwa, fún mi jáde kúrò nínú kòtò. Kòtò gbèsè, kòtò àìní, kòtò àmúbọ́, that pit of failure, that pit of sickness. Ní orúkọ kòtò ìpọ́njú. Ask God to bring your life out of that pit. Out of that pit, come out in Jesus' name. Olúwa, mú mi jáde kúrò nínú kòtò. Mú ayé mi jáde kúrò nínú kòtò. In Jesus' name we pray. Gbogbo tó jù mí sínú kòtò, gbogbo ipá that put my life in pit, in that very pit, let that power be destroyed. After Jesus was killed, also being killed, not only that, is the man has no life in him anymore. So they to put a stone, a big stone, to block him down. Pé ìwọ kẹ̀. That's how man for you. Not the man is dead already, totally dead. He has no life in him anymore. But they say, remember, they say that pé he told us that he's going to resurrect. Ó sọ pé òun máa tún jíǹde o. Ẹjọ́ kú bẹ́ẹ̀ ni. Not only that, the stone alone, wọ́n tún wá fi àwọn pé tẹ́ ẹ bá gbọ́ pé kí ẹ gún pa. Praise the Lord.
That if you, even though you hear his movement, spear him to death. Ẹ fi ọ̀kọ̀ gún pa. That's why they put the soldiers there. Hallelujah. But they don't know. And the Bible said the angels of the Lord descend from heaven. Ó ní áńgẹ́lì Olúwa sì sọ̀kalẹ̀ wá. Ó sì gbé òkúta náà kúrò. Áńgẹ́lì kan ó sọ̀kalẹ̀ wá, ó sì jókòó lé. That sign of victory. Ẹ porúkọ gbogbo ẹni tí ò fẹ́ kó kúrò níbi tó wà. Gbogbo alágbá tí ò fẹ́ kí n kúrò níbi tó bó ṣe wà yẹn, where you are, that they love it like that. Telling them you having a job now, telling them something is moving for you, they don't want to hear that from you at all. Wọ́n fẹ́ nǹkan tó fẹ́ gbọ́ kó lẹ́nu, ohun tó fẹ́ gbọ́ kọ́ lẹ́nu yẹn kọ́ nìyẹn. Èmi tí ì ríṣẹ́ yẹn, continue. Ó tí ì ríṣẹ́, òkè gbogbo ohun tó fẹ́ gbọ́ nìyẹn. Mi tí ì rí ẹ̀mí ọmọ. That's what they want to hear. They want to hear negative from you. Once you begin to declare positive things out of your mouth, it's another battle. Orúkọ Jésù, bring my life out of pit. Ẹ mú mi kúrò nínú kòtò. Mú ayé mi jáde kúrò nínú kòtò yìí. Kòtò gbèsè, bàbá, jẹ́ ń jáde. Bring my life. Gbogbo alágbá tí ò fẹ́ kí ìran mi jáde kúrò nínú kòtò. Gbogbo agbá tí wọ́n fẹ́ bọ́ pé àwọn eléyìí máa fẹ́ yẹrí tíntìní. Ohun tá a fo bàbá ẹ̀ ṣe, òun náà máa fẹ́, ó fẹ́ bọ́ díẹ̀. Ẹ porúkọ Jésù. Gbàgbà lọ́wọ́ wọn, destroy the power. Bring my child, bring my children, bring my wife. Porúkọ Jésù, out of pit. Andobakusate. Porúkọ Jésù, mú aya mi jáde kúrò nínú kòtò. Mú iṣẹ́ mi jáde kúrò nínú kòtò. Ní orúkọ Jésù. Somebody pray to God, the Lord God of heaven to bring your life out of pit. Ẹ mú mi jáde kúrò nínú kòtò gbèsè. Ó yá lónìí, kòtò ẹrú, ẹ mú mi jáde. Kòtò ẹrú, ẹ mú mi jáde. Kòtò ẹrú. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù, Olúwa sọ mí ní orúkọ mi lónìí. Ẹ mention your family's name. I'm Akindele. Mention your name, your family's name. Bí a ti lè tó bá ti marry, mention orúkọ tó kọ́ jẹ́ nílé bàbá ẹ̀, orúkọ daddy yín, kó tó gbé tọkọ lé, kó tó fi ọkọ náà fi kún. Mention your before you are married, hallelujah, your maid name. Kókó mention orúkọ yẹn. Gbogbo ẹ̀ tó ní tó bá ti gba orúkọ yẹn kọjá kó má ṣe rere, gbogbo ipá lórí orúkọ yẹn kó bàjẹ́. Ẹ pé o gbẹ́jẹ olóòótọ́, ẹ̀jẹ̀ ọkọ ẹ ti mix mọ́ tiẹ̀ náà díẹ̀, but o sì carry DNA bàbá. Tó bá gbẹ̀jẹ̀ ọkọ ẹ, tó gbẹ̀jẹ̀ tiẹ̀, wọ́n á ní ẹ̀ ń ṣe family. I'm very sorry, but you have passed through the family like your father and your mom. Yeah, so nǹkan kan so yín papọ̀, even though you're I'm a married man, I know that you're a married person. O ti married lóòótọ́. Orúkọ Jésù, Olúwa pè mí ní orúkọ tuntun. Gbogbo agbá kápá, gbogbo àwọn tó bá gba orúkọ yẹn kọjá, gbogbo ìṣẹ̀tọ́ ní kó máa ṣẹlẹ̀ ní orúkọ yẹn. Gbogbo agbá Ọlọ́run tó Abrahamu, God renamed Abraham, ó pè lórúkọ míì. He renamed Jacob as the Lord. Gbogbo anyone that have passed through that name of your mid name, your former name, your I mean your father's name, gbogbo anyone that have passed through, gbogbo agbá tó ní kó máa ṣe rere, gbogbo májẹ̀mú tí ń bẹnu pẹ̀lú orúkọ yẹn, because that's name you have been called in the beginning before you have your husband's name now. Gbogbo mention your husband, your father's name. Gbogbo ẹni tó wà nínú ìdílé Akíndélé, gbogbo májẹ̀mú tó wà ń bẹ̀ pé kó má ṣe pé ẹni tó bá ti gba orúkọ yẹn já pé nǹkan báyìí ni, Olúwa bàbá náà jẹ́ lórí mi lónìí. Somebody pray. Ask the Lord to destroy such power that associate with that name, that associate with that blood. Gbogbo ẹ̀jẹ̀ tó gbà kọjá ilé àmàkúrà bàkàsàtà pé kí ayé sọ kó má ṣe rere, gbogbo ẹ̀jẹ̀ tí mo darapọ̀ mọ́ and that you have joined yourself with, gbogbo orúkọ tí mo darapọ̀ mọ́, orúkọ tí mo gbà kọjá, that mean your mid name, orúkọ dáná, orúkọ tó darapọ̀ mọ́, your husband name now, mi kò bá kú sàtà ní ndèléboko ṣáńdòléboko pẹ́líà, gbogbo orúkọ tí mo darapọ̀ mọ́ ní orúkọ Jésù, ètí ń bá mi jagun, ètí ń bá mi jà. Somebody pray. Gbàdúrà sẹ́, Olúwa pè mí lórúkọ mi lónìí. Rename my life. I'm a blessed child. Ní orúkọ Jésù, ìbùkún ìran ó bà lé ayé mi. Ògo ìran ó bà lé ayé mi. The glory of the family rest upon your life.
The glory of our family rest upon my children. Gbogbo orúkọ ní kàtàtàtàyà lípẹ̀rẹ̀dẹ̀kẹ̀, gbogbo májẹ̀mú tí ń bẹ ní orúkọ èyí tí ń jayé àwọn ọmọ mi o, gbogbo májẹ̀mú tí ń bẹ ní ẹ̀jẹ̀ tí ń jayé àwọn ọmọ mi, ní orúkọ Jésù, torí pé gba ẹ̀jẹ̀ mi kọjá, torí pé èmi gba ẹ̀jẹ̀ bàbá mi kọjá, ó lé akusata, gbogbo májẹ̀mú má ṣe rere, the covenant to prosper, the covenant to move forward, the covenant to do great things, gbogbo májẹ̀mú má tọ́jọ́, ó yẹ parẹ́ lónìí. Be destroyed, totally destroyed. Parẹ́ nu ayé mi, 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 parẹ́ nu ayé mi. Porúkọ Jésù, parẹ́ nu ìran mi. Gbàdúrà sẹ́, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. I Lord, let the yoke break over me today. There's a covenant in the family. There's a covenant of the blood. Májẹ̀mú ẹ̀jẹ̀ wà. There's a covenant of the blood. There's a covenant in the family. Májẹ̀mú ẹ̀jẹ̀ wà. Májẹ̀mú ìran wà. Ló máa ń mú ẹlòmíì tiraka títí títí tí. Make someone to struggle. That's why you need to break that thing from you. Once you can break it from you, your children also will break it. Téèyàn bá lè ṣẹ́gun tiẹ̀, ọmọ tiẹ̀ náà ṣẹ́gun. Ó dáwọ́ dúró lórí ayé tiẹ̀ nìyẹn. Ogun yẹn ò ní expand mọ́. Ṣùgbọ́n téèyàn bá rí ogun yẹn dá dúró, akọ̀tún pẹ́pẹ́ ẹ akọ̀tún ẹ, kí ló ń ṣẹlẹ̀ ohun tó lórúkọ gbogbo every covenant of the blood that contrary, gbogbo májẹ̀mú ẹ̀jẹ̀, torí pé mo gba ibi ìkọjá, torí pé mo darapọ̀ mọ́ orúkọ yìí, because I have joined myself with this name, torí pé mo ti darapọ̀ mọ́ orúkọ yìí, torí pé mo gba ibi yìí kọjá, gbogbo májẹ̀mú tí ń bẹ ń bẹ, gbogbo májẹ̀mú ìkàtàlì ìbàkúṣà tí ń bẹnu ìdílé tí ò fẹ́ kí ọmọ mi gbérí, gbogbo every covenant in the family, every covenant in the family that you associate with, that you join yourself with, that join yourself with me, èyí tó darapọ̀ mọ́ mi, èyí tí mi darapọ̀ mọ́, gbogbo májẹ̀mú ẹ̀jẹ̀ tí ń bẹ́nu ìran, gbogbo májẹ̀mú tí mo gbà kọjá, ní orúkọ Jésù, tó lòdì sí ìṣeré, that contrary to moving forward, that contrary to success, lónìí májẹ̀mú yẹn kó di asán. Gbàdúrà sẹ́, Olúwa sọ májẹ̀mú yẹn di asán. Olúwa sọ májẹ̀mú yẹn di asán. Májẹ̀mú yẹn kó mọ́fò. Májẹ̀mú yẹn kó mọ́fò. Májẹ̀mú yẹn kó mọ́fò. Let that covenant be destroyed in the name of Jesus. Májẹ̀mú yẹn kó mọ́fò. Májẹ̀mú yẹn kó mọ́fò lórí ayé mi ni. Májẹ̀mú yẹn kó mọ́fò lórí ìran mi ni. Májẹ̀mú yẹn kó mọ́fò. Àní gbàdúrà, májẹ̀mú tí mo gbà kọjá, májẹ̀mú tó tí mo darapọ̀ mọ́, ó yá, that you join yourself with, májẹ̀mú ní orúkọ Jésù, Olúwa dá májẹ̀mú náà dúró. Ọ̀rọ̀ májẹ̀mú yẹn kó kù lára mi. Májẹ̀mú ogun, májẹ̀mú ìjà, májẹ̀mú má rí ṣe, májẹ̀mú má ga, májẹ̀mú má rí mú, ní orúkọ Jésù, ó yẹ bàjẹ́. Májẹ̀mú náà di òfo. Let that covenant be destroyed in my life. Májẹ̀mú yẹn kó di òfo nínú ayé yín lónìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, gbọ̀n ìyànú lára mi. Take away every reproach of my life. Take away my suffering. Mú ẹkún mi dópin lónìí. Let my tears come to an end. I believe there are certain things in your life that every one of us, we are praying for. Mo mọ̀ pé nǹkan kan wà nínú ayé ẹnìkankan tó ń gbàdúrà fún. Nǹkan náà wà nínú ayé mi náà tèmi náà ń béèrè nǹkan fún. Adéyanjú kó yanjú ẹ̀ lónìí. Adéyanjú òdi ọ̀run, let God of heaven settle that very thing that troubles your heart. Olúwa yanjú ohun tó ń dààmú ọkàn mi yìí. Àìríṣẹ́ ń dààmú ọkàn mi o. I don't have a job, trouble my heart. Àìní ìwé ìgbélùú ó ń dààmú ọkàn mi. Kò ń jẹ́ ń sùn, kò jẹ́ ń wo. Ẹ porúkọ Jésù, talk to God. Má ṣe má tẹ̀gbẹ́, ó ń dààmú ọkàn mi bàbá. Olúwa yanjú ẹ̀. Ask God to settle that thing that trouble your heart. Ohun tó ń dẹ̀ tó jù ẹ́ lọ yẹn. Ohun tó ké pe Ọlọ́run títí tó jù ẹ́ lọ yẹn. Olúwa yanjú ẹ̀. Ohun tó ń dààmú ọkàn mi yìí, Olúwa fi òpin sí. My Father, put an end that the very thing that trouble my heart. Olúwa fi òpin sí. Ohun tó ń dààmú ilé mi yìí. Father, put an end. Ohun tí ò jẹ́ kí ayọ̀ mi kún.
Ohun tí ò jẹ́ kí ayọ̀ mi kún, lanu kó gbàdúrà. Ohun tí ò jẹ́ kí ayọ̀ mi pọ̀, ní orúkọ Jésù, Olúwa fi òpin sí. Olúwa fi òpin sí. Olúwa fi òpin sí. Put an end sí ogun tí dààmú mi. Put an end sí ogun tí dààmú iṣẹ́ mi ní orúkọ Jésù. Ogun tó dààmú ilé mi. Ask the Lord to put an end to the every battle of your life, every battle of your dreams, every battle of your children, every battle that is holding you down in the name of Jesus. Gbogbo ọwọ́ agbákágbá tí ò fẹ́ kó olùrànlọ́wọ́, gbogbo ipá tí ò fẹ́ kí olùrànlọ́wọ́ dìde fún ọ, ní orúkọ Jésù, Olúwa fi òpin sí ogun yìí. Olúwa fi òpin sí ogun yìí. Olúwa fi òpin sí ogun yìí. Láàárọ̀ yìí ni mo jí, mo wojú ẹ, mo jí, mo gbẹ́kẹ̀lé ọ. Fi òpin sí. In Jesus' name we pray. Ẹ pe orúkọ Jésù. Call the name of Jesus. Call the name of Jesus. Lord, ohun tó máa ń tẹ̀lé ayé ẹni kiri, whatever thing that is following a man tí ò fẹ́ kí n rìnrìn àjò àṣeyọrí, ẹ padà lẹ́yìn mi. Ohun tá a fi tẹ̀lé mi fún ìrìn àjò, whatever tó ń fi sìn ẹ́ wọlé ọkọ ẹlòmíì, ó kàn ń jó ni o. Ilé ọkọ yẹn, kò sí nǹkan kan tí ó mú bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹnìkan ó ń ṣègbéyàwó ńjọ́ kan, mo sọ, mo ní ibi tó fẹ́ gbórí sí yìí, ó kọ̀ ṣeré lọ ni o. Wọ́n ń pè ní ṣeré lọ. Ah, Olúwa sọ bẹ́ẹ̀, no man, what no man join together, nobody put asunder. Mo ní bẹ́ẹ̀ ni, no asunder. Mo ní ó ṣeré lọ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fẹ́ nìyẹn. Eré ó kọ̀ gbàláfẹ́ lọ ni, kò sí nǹkan kan fún ẹ. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan kan fún ọ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ohun tó mo pé bẹ́ẹ̀ ni mo sọ pé bẹ́ẹ̀ pé ah, pásítọ̀ ẹ̀ ń ṣépè fún nù. Ohun tó Olúwa sọ fún mi nù pé ó ṣeré lọ ni, pé ó kọ̀ ṣeré lọ ni, ó kọ̀ lọ gbá, ó kọ̀ ṣeré lọ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà ló sì rí, ó ṣeré lọ ni. Hallelujah. Ogun má ṣe rere, ẹ padà. Ogun má ṣe rere, ẹ padà. Ogun má ṣe rere, the every battle that don't want to prosper. Ogun má ní ìfọ̀kànbalẹ̀, ẹ padà. Wọ́n tó lé ogun Fáráò padà lẹ́yìn àwọn ọmọ Ísírẹ́lì, lé ogun ayé mi padà. Lé ogun ayé mi padà. Olúwa, lé ogun ayé mi padà. Olúwa, lé ogun ayé mi padà. Send my battle back from me. Turn the battle back away from me. Ogun ayé mi padà. Ogun ayé mi padà. Pẹ̀yìndà lónìí. Fi ayé mi sílẹ̀. Orúkọ Jésù. Ogun má ṣe rere, padà sẹ́. Ogun má ríṣẹ́, padà. Tell that battle turn back. Ogun tó dìde máa yé ẹni. Ogun tó dìde máa iṣẹ́ ayé ẹni. Let the battle turn back. Ó yá, ó yá. Iná wá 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 o. Wá bá mi jó wọn run o. Iná wá wá o, bá wá bá mi jó wọn run. Ogun tí mo jà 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 tí kò ṣẹ. Let God send fire. Iná wá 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 o, wá jó wọn run. Iná Ọlọ́run, iná wá wá wá, wá jó wọn run. Iná alágbára, iná wá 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 o, wá jó wọn run. Ogun tí mo jà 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 tí kò ṣẹ. Óyá óyá o. Iná wá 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 o, wá jó wọn run. Óyá óyá o. Iná Ọlọ́run. Call for the fire of God. Kó jó gbogbo ogun run pátápátá. Iná o, iná Ọlọ́run ni. Iná Ọlọ́run jógun àìní run. Iná Ọlọ́run jógun gbèsè run sẹ́. Iná Ọlọ́run, ó yá, bá mi jó wọn. Ogun tí mo jà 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 tí kò ṣẹ.
Fún iná Ọlọ́run alààyè. Kó o bá pè iná sọ̀kalẹ̀ látọ̀run wá. Kójó gbogbo ogun tó tì ọ́ lá. Ogun tó fẹ́ gbàṣọ lára ẹni o. Ogun tó fẹ́ fi ayé ẹni ṣe yẹ̀yẹ́ sẹ́. Ogun tó sọ ayé ẹni aláìmọ́ṣe ènìyàn. Iná Ọlọ́run ò sọ̀kalẹ̀ wá. Ó yá jó ogun ayé àwọn èèyàn nínú pátápátá. Gbàdúrà o, iná Ọlọ́run sọ̀kalẹ̀ wá sẹ́ o bàbá. Lórí ogun ayé àwọn èèyàn yìí mo jíṣẹ́. Bàbá, iná wá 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 jó wọn run. Iná wá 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 jó wọn run. Ogun tí mo jà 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 tí kò ṣẹ. Iná wá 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 o wá jó wọn. Ó yá o, iná wá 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 jó wọn run. Àdúrà ló ń gbà. Iná wá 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 o wá jó wọn run. Ogun tí mo jà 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 tí kò ṣẹ. Iná wá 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 jó wọn run. Ogun tí mo jà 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 tí kò ṣẹ. Ogun ojú àlá. Iná wá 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 jó sọ bẹ́ẹ̀. Ogun tí mo jà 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 tí kò ṣẹ. Óyá óyá. Iná wá wá, iná Ọlọ́run kó sọ̀kalẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ogun tí mo jà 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 tí kò ṣẹ. Óyá lórúkọ Jésù. Iná wá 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 jó wọn run. Ogun tí mo jà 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 tí kò ṣẹ. Iná wá wá wá, ó yá gbẹjọ tí kò ṣẹ. Iná wá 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 o wá jó wọn run. Orúkọ Jésù, iná jó ogun ayé mi run. Ogun ayé mi pẹ̀yìdà. Let the fire of God consume every battle of your life. Olúwa, rán iná rẹ sọ̀kalẹ̀. Ogun tí mo lé títí tí ò lọ. Ogun tí mo gbàwẹ̀ títí that you are fasted. O ti gbàdúrà. O ti sá kiri orí òkè kan sí kan ni. Ogun tó sì dúró bẹ́ẹ̀. Every battle that is still there. Iná Ọlọ́run sọ̀kalẹ̀ wá. Let the fire of God descend this morning. Iná Ọlọ́run sọ̀kalẹ̀ láàárọ̀ yìí to consume every battle of your life. Iná Ọlọ́run sọ̀kalẹ̀, gbé ogun ayé mi mì. Ilé àmàkúlà bàkàsáìdà. Porúkọ Jésù dáadáa. Iná Ọlọ́run sọ̀kalẹ̀, gbé àìsàn yìí mì. Porúkọ Jésù dáadáa. Iná Ọlọ́run sọ̀kalẹ̀. Ní ìlà bàbá òkà pírù sáìdà. Porúkọ Jésù. Rán iná rẹ sọ̀kalẹ̀. Rán iná rẹ sọ̀kalẹ̀. Rán iná rẹ sọ̀kalẹ̀. Rán iná rẹ sọ̀kalẹ̀. Send your fire. Send your fire. Send your fire. Send your fire over every battle. Send your fire over every camp of enemies. Send your fire in the name of Jesus over every spirit of delay. Send your fire over every spirit of lack. Send your fire. Rán iná rẹ sọ̀kalẹ̀. Rán iná rẹ sọ̀kalẹ̀. Rán iná rẹ sọ̀kalẹ̀. Ní orúkọ Jésù, iná Ọlọ́run sọ̀kalẹ̀ wá. Gbogbo ogun pátá jòrò lónìí. Ní orúkọ Jésù, gbogbo ogun pátá jòrò lónìí. Makabi akusate, manunda bakata, lobrendo tikele. Ó yá gbàdúrà. Jòrò, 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 bàbá, jòrò, bàbá, jòrò, bàbá, jòrò, bàbá, jòrò. Ogun tó dúró tì mí, ogun tí ò fẹ́ kí n jáde. Makula bakusate. Ogun apaná ògo. Every battle that destroy glory. Ogun apaná ògo. Every battle that destroy glory. Iná Ọlọ́run sọ̀kalẹ̀ jòrò lónìí. Ní orúkọ Jésù, jòrò lónìí. Nínú ayé àwọn èèyàn yẹn. Ní orúkọ Jésù, ogun tí ò fẹ́ kí yẹn dìde. The battle, the battle, the battle of your life that don't want you to rise. Olúwa sánà sí. Ogun yẹn pòórá o. Pòórá sẹ́. Every battle that want to frustrate every effort of your life. Èfé tó bá dúró tó bá dúró ti ìtìraka rẹ̀. Makali bakutata. That want to frustrate your dreams. In the name of Jesus. Ìwọ Ọlọ́run jó ogun náà run. Bá ogun wí, bá wí, bá wí. Olúwa bá wí, Olúwa bá wí, Olúwa bá wí, Olúwa bá wí, Olúwa bá wí. Gbọ́ àdúrà.
Lórúkọ Jésù Kristi Olúwa wa, ta ló ń jẹ́ Ọmọ Táyọ̀? Ọmọ Táyọ̀. Mo gbọ́. I hear that name. Ọmọ Táyọ̀. Ọmọ M ọmọ O M O T A Táyọ̀. Okay, Tayo. Àbólódò ni mí. Hallelujah. Pastor lódò ní pastor. Ọmọ Táyọ̀. Lórúkọ Jésù, I pray for you. Kí agbára Ọlọ́run kó bà lé ọ. Kí agbára Ọlọ́run kó bà lé ọ. Lórúkọ Jésù, kí agbára Ọlọ́run kó bà lé. Kí agbára Ọlọ́run kó bà lé ọ. Ní orúkọ Jésù, kí agbára Ọlọ́run kó bà lé ọ. Kí agbára Ọlọ́run kó bà lé ọ. Ìṣẹ̀lẹ̀ òjijì kò ní ṣẹlẹ̀ sí ọ. Ní orúkọ Jésù, pé kéèyàn máa rìn, kí nǹkan wá ṣẹlẹ̀ síyàn lójijì. Lórúkọ Jésù, kọ́lọ́run kó yí dànù. Kọ́lọ́run kó yí dànù. Ọ̀run kó yí dànù. Ọ̀run kó yí dànù. Orí ọ̀fẹ́ kó dájú. Orí ọ̀fẹ́ kó dájú. Àánú kó ṣẹlẹ̀. Àánú kó ṣẹlẹ̀. Olúwa, yí bí dànù. Yí bí dànù, bàbá. Yí bí dànù, bàbá. Ní orúkọ Jésù, ọ̀run kó yí ibi dànù. Let God destroy every plans of enemy. Yí bí dànù. Orí ọ̀fẹ́ kó dájú. Orí ọ̀fẹ́ kó dájú. Orí ọ̀fẹ́ kó dájú. Let the grace be sufficient. Orí ọ̀fẹ́ kó dájú. Let the grace be sufficient. Orí ọ̀fẹ́ ńlá kó dájú. Let the grace be sufficient. Orí ọ̀fẹ́ kó dájú. Mashando bakushata. Malobe rusete. Gbọ́ àdúrà. Ayi nanana tata liporota ye. Thank you, my daddy. In Jesus' name we pray. Ẹnìkan gbàdúrà. Ẹnìkan gbàdúrà. Somebody pray. Ẹ sọ fún Ọlọ́run. Ẹni tó fi tó jókòó síbi tó èrè ayé mi. Olúwa, bá mi ṣí nídìí. Anyone that's sitting upon your blessing. Parí pé Ọlọ́run á dẹ̀ gbé ẹni ẹ kúrò. Kó gbàdúrà yẹn dáadáa. Gbà pẹ̀lú ìtara. Pray that prayer with all your heart. Ẹni tó jókòó sórí ire ayé mi, ẹni tó jókòó sórí ẹ̀tọ́ mi. Anyone that sitting upon your blessing or your glory. Ẹni tó yẹ pé ó jókòó lé, ẹni tó jókòó lé, ẹni tó jókòó lé ẹ̀tọ́ ayé mi. Ọlọ́run, bá mi ṣí nídìí. Mo fẹ́ kó gbàdúrà dáadáa, gbà pẹ̀lú ìtara. Olúwa, ẹni tó fi ire ayé mi ṣèjókòó, that sit upon my blessing. Olúwa, bá mi ṣí nídìí, gbé kúrò. Olúwa, gbé kúrò. Olúwa, gbé kúrò. Ask God to remove. Gbé kúrò, bá mi gbé kúrò. Ẹni tó fi ire ayé mi ṣe ìjókòó, ẹni tó jókòó sórí ògo ayé mi. Àwọn alágbára kan wà bẹ́ẹ̀ tó lè fi ṣe ìjókòó. Ilya Makali Posaida. Olúwa, gbé kúrò. Olúwa, gbé kúrò. Oh, I pray that Lord should remove anyone that sit upon the blessing of your life. Ẹni tó jókòó sórí ẹni tó yẹ kó fi kí n fi ṣògo. Ẹni tó jókòó sórí orí ayé mi. Àwọn alágbára tí ò gbà. Àwọn alágbára tí ò fẹ́ fàyè gbà mí. Ayi Mọ̀kọ́lì Asanda. Alágbára tí ò fẹ́ gbà fàyè gbà yọ ọmọ rẹ̀. Ní orúkọ Father, remove them. Olúwa, lé wọn jìnnà. Olúwa, gbé wọn kúrò mẹ́. Gbé kúrò. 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 Ask God to remove such person from you. Ẹ bá mi ṣí wọn nídìí kúrò mẹ́. Ẹ bá mi ṣí wọn nídìí kúrò mẹ́. Ẹni tó jókòó síbi ògo. Ẹni tó jókòó sórí àṣeyọrí. Ẹni tó jókòó sórí ìbùkún. Olúwa, bá mi gbé kúrò mẹ́. Àní ẹ gbàdúrà. Olúwa, bá mi gbé kúrò mẹ́. Láàárọ̀ yìí. Ẹni tó jókòó sórí ayé àwọn ọmọ mi. Ẹni tó jókòó bẹ́ẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbà mí. Have you ever asked yourself pé níbo lọ̀tá ti wá fún mi? Have you ever asked yourself níbo lọ̀tá ti jáde wá fún mi? Kò sí ó dàgbà ò mẹ́ anybody. Ẹlòmíràn gan wọ́n tiẹ̀ kó yín jìnnà sí family ni. Ẹ tiẹ̀ bá family ilé bàbá ẹ tiẹ̀ mọ́ bẹ̀. Hallelujah. Ilé bàbá ẹ mọ́ bẹ̀. You don't know it. You don't know your family's house. You don't know anywhere. Ẹ tiẹ̀ bá wọ́n tiẹ̀ ò tiẹ̀ mọ̀ lú ẹlòmíràn gan òde lu ẹ̀rí. Níbo lẹ ti wá? Daddy wa sọ pé mi mi mi. That's what you are saying. Ṣùgbọ́n níbo lógun ayé rẹ wá ti wá wá o? Níbo ló tó wá kó tiẹ̀? Family house gángan ò bá anybody ṣe. Bó níbo ló tó wá wá? Hallelujah. Where's the problem from? Hallelujah. Where the problem came from? Have you ever asked yourself, why am I going through what I'm going through? Olúwa ló sọ pé ta ni mo tiẹ̀ ṣẹ̀, ta ni mo ṣẹ̀ láyé?
Níbo ló ti wá wá? Níbo ló ti wá? Bẹ́ẹ̀ ni, ẹlòmíràn gan kò tiẹ̀ mọ òbí ẹ̀ tó fi dàgbà bọ̀. Ogun tó ẹlòmíràn ò mọ òbí, kò òbí, ẹlòmíràn ò mọ òbí ẹ o. I'm talking to you. O ò tiẹ̀ òbí ẹ̀ kọ́ ló tó ẹ dàgbà, but ogun tó ó lékè kàkàǹkà. O ò tiẹ̀ mọ òbí ẹ. Ẹnìkan mo bá sọ̀rọ̀, o ò mọ̀. O ò tiẹ̀ mọ màmá ẹ, màmá tó bí ẹ, o ò mọ̀. There's somebody here, o ò mọ màmá yẹn, ṣùgbọ́n tó ń ṣẹlẹ̀ ní ayé ẹ̀ lágbára lọ́pọ̀lọpọ̀. Bílí àmàkà pàrọ̀ sàlẹ̀ bàkọ̀báyẹ̀lẹ̀ kàtàlí ní orúkọ Jésù. Ogun ọwọ́ Sátánì lógun ti máa ń wá. Bóyá wọ́n bí ẹ sí níbi Sátánì lógun wa, and Sátánì ò dẹ̀ pé kó bóyá pé Ọlọ́run ló ń bínú sí. Ọlọ́run kò bínú, kò sí nǹkan tó kàn yín pẹ̀lú, kò sí. Ọlọ́run ó ń bínú sí Ọlọ́run, ó sì mọ̀ pé wọ́n jẹ́ ẹ̀dá Ọlọ́run. Sátánì is getting mad, is get angry with God, not you, but you are just by the way. Èèyàn kan ẹ̀ẹ́n àwọn ilé náà wà lójú ọ̀nà ẹ̀ẹ́n. Ọlọ́run ló ń bínú sí, but torí pé wàá jẹ̀dá Ọlọ́run pé ah wẹ́ẹ́. So just for you to deny God, not to see God as God, so you begin to instigate people in your family, at the place of work, in the city, his spirit himself. Àwọn ẹ̀mí kẹ́mí, ẹ̀mí kẹ́mí, ẹ̀mí kẹ́mí lágbègbè, láyìíká. Ẹlòmíì nǹkan tó ti pè sínú ìran ẹ oníbológun ti wá. Orúkọ Jésù, ogun yìí, mo wo Jésù fún ìṣẹ́gun mi láàárọ̀ yìí. I look unto Jesus for my victory. Mo wo Jésù fún ìṣẹ́gun mi láàárọ̀ yìí. I look unto Jesus for my victory. Ní ogun àìsàn ọdọọdún yìí, I look unto Jesus for my victory. Mo wo ìwọ Jésù fún ìṣẹ́gun mi láàárọ̀ yìí. I look unto Jesus. Wúlíà Makalia. I look unto Jesus for my victory. Mo wò ọ́ fún ìṣẹ́gun mi láàárọ̀ yìí. Ìwọ Jésù, a wò ọ́ fún ìṣẹ́gun wa láàárọ̀ yìí. Oh, manama tó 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 malo brando tó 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 likelebo. Gbàdúrà bá wọ̀ ọ́. Masonda bakusotoriaba. Manin merusetekelebo. Ìwọ Jésù, mo wò ọ́ fún ìṣẹ́gun mi láàárọ̀ yìí. Gbàdúrà kó sọ bẹ́ẹ̀. Ẹni bá wò ó yóò yè. Ẹni bá wò ó yóò yè. Mo gbé Jésù sókè. Ẹ gbé Jésù sókè. Ẹni bá wò ó yóò yè. Ẹ gbé Jésù sókè. Ẹni bá wò ó yóò yè. Ẹni bá wò ó yóò yè. Ẹni bá wò ó yóò yè. A gbé Jésù sókè. A gbé Jésù sókè. Ẹni bá wò ó yóò yè. Ẹni bá wò ó yóò yè. Ẹni bá wò ó yóò yè. A gbé Jésù sókè. A gbé Jésù sókè. Ó ẹni bá wò ó yóò yè. A gbé ọ sókè, bàbá mímọ́. Ẹni bá wò ó yóò yè. Ẹni bá wò ó yóò yè. A gbé Jésù sókè. A gbé Jésù sókè. Ẹni bá wò ó, ó dandan sẹ́, ó dandan kó o yè tọmọtọmọ. A gbé Jésù sókè. Ẹni bá wò ó yóò yè. Ẹni bá wò ó yóò yè. Ẹni bá wò ó yóò yè. A gbé Jésù sókè. Ẹni bá wò ó yóò yè. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé mo wò ọ́ lónìí. Lord, I look unto you. He told us not to look some anywhere. Ó ní kó wò òun. He told us to look unto him. Ó ní ká wò òun. Jésù ní pé kí a wò òun.
Ó ní àwọn tó bá sì wò ó á yè. Àti gbé Jésù sókè. Ó ní ẹni tó bá wò ó, anyone that look unto him, ó ní wọ́n á yè. Ẹ pé orúkọ Jésù. Ẹ jẹ́ kí n yè sẹ́. Let there be life of God in me. Mo yè lónìí o. I will live to prosper, not to live in failure no more. Mo wò ọ́ fún ìgbàlà mi. I look unto you for my salvation. I look unto you for my redemption. I look unto you for my deliverance. Mo wò ọ́ fún ìtúsílẹ̀ ayé mi. I look unto you for a new thing this year. Mo wò ọ́ fún ohun ọ̀tọ̀ nínú ayé mi. Ó ní ẹnikẹ́ni tó bá wo Jésù, ó lẹ́ni náà yè. Olúwa, mo fẹ́ yè in 2020. Mo fẹ́ yè, mo fẹ́ kí iṣẹ́ mi yè. Mo fẹ́ kí ayé ọmọ mi yè. Mo fẹ́ kí ohun ògo kó ṣẹlẹ̀. Mo fẹ́ kí ìbùkún kó darapọ̀ mọ́ ayé mi. Mo fẹ́ kí ògo kó farahàn. Mo wò ọ́. Mo wò ìwọ Jésù. Mo wò ọ́ lórí ọmọ mi. Mo wò ọ́ lórí ayé mi. Mo wò ọ́ lórí ọ̀nà mi gbogbo. I look unto you. Sọ fún dẹ́ kó yè sẹ́. Ó dẹ́ kó yè tọmọtọmọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Remember, the prayer continue tomorrow. And tomorrow is Wednesday. By God's grace, we only have one section. And by God's grace, on Thursday, for those that are believing God for the fruit of the womb, I'm going to be on Showers of Blessing. I'm going to be on the radio line, and also I'm going to be on the phone, and I'll be on what is that one? Zoom. On that Thursday, I'm going to be on Zoom, and I told us the Zoom number. You all, if you don't know the Zoom number, I'm going to give you the password. I think I don't know. Let somebody help me to type it there as I mentioned the Zoom password quickly. You can type. Let somebody. I think I need to have administrate. Is administrator or administrative or something like that to able to type when I'm saying something. Hallelujah. I think I need to do that. I think I can do that on that. Praise the Lord. Hallelujah. Praise the Lord. So I'm going to be on Zoom, and let me see the Zoom ID, the password is 6Q Queen, 6Q Q, Q for Queen, 6Q N for Nancy, not N, N for Nancy, small n. Okay, let me put it out there, just because it just is small one. I'll put it out there. Let me see. I put it out there on YouTube. I'm putting it out there right now. It's 6Q. No, no, not the capital one. 6Q. No, that's not Q. Q N A, capital A, capital E, and 8. That's the password right there. Okay. That's the password. 6QNAE8. So that's the that. So someone, you can type it there on Facebook, or let me see, can I type it on Facebook too? So I'm going to type it there before I share the grace. So that's the password for those. If you have any family friend believing God for the food of the room, let them come on Thursday. Remember, when they are coming on Thursday, the second Thursday, get a baby clothes with you. Laura Shomare. Oh, thank you very much. The password, that's the password. That's the password for the Zoom. That's the password. But I'm going to put the password. Oh, I made a mistake. I should have put the password together. I will do the flyer to put the password and everything together so you can be able to join when I say you should come on Zoom. All right. So that's the code right there. So you can use this code to join and use the password right there. 6QNE8. Okay, thank you very much. Thank you very much. Thank you. Thank you. And the code is 44. The code is 4479559237. 4479559237. So you can join on Zoom. And I told you why I wanted to join on Zoom. I don't have to see you. You can, if you don't, you can just turn your video off. I don't have to see you.
But I want the atmosphere to be like I know that those that are here, that the one that trusting God for the fruit of your. If I throw it open, I know different people will join. People just join. It's okay. There's nothing bad in that. But I want that atmosphere to be atmosphere in with that for those that believe in God for the fruit of the womb. And I know that Lord Jehovah God will do greater. So if you believe, believing, if you are trusting God for one, tá à ń gbọ́ Ọlọ́run gbọ́ fún pé kí Ọlọ́run kó dá wa lóhùn fún ọmọ, so you can join. And if you want to stand in the gap for somebody, you can join to stand in the gap. Yes, you can join to stand in the gap. Yeah, if you want to stand, no problem. You can stand in the gap. So on Thursday by 5, get your water, get the cloth. Mo ní kó ra aṣọ fún ọmọ yẹn. And mo lè sọ fún ọ pé aṣọ yẹn bí o tó bá ti bímọ, that's the first cloth you will use because you remind him of what God has. Aṣọ yẹn ló máa wọ̀ fọ́mọ yẹn. Praise the Lord. Hallelujah. Yes. And I know that Lord Jehovah God will answer us in Jesus' name. So believe God for it, trust God for it. Now ask God for what you need. Ẹ jẹ́ ká béèrè ohun tí a fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Pé ìwọ Ọlọ́run. Ẹ o, pé kó dá ọ lóhùn. Pé kó dá ọ lóhùn. Ẹ o, mo fẹ́ kó gbàdúrà. Mo fẹ́ kó béèrè lọ́wọ́ Ọlọ́run. Ire mi máa bọ̀ wá. Ire ayọ̀ wá sọ́dọ̀ mi. Káyé rí ọmọ mi máa bọ̀ wá o. Ọmọ ayọ̀ sá wá sọ́dọ̀ mi. Káyé rí. Béèrè nǹkan tó fẹ́ lọ́run. Ọkọ mi máa ń bọ̀ wá. Ọkọ ayọ̀ sá wá sọ́dọ̀ mi. Káyé rí ọkọ mi máa bọ̀ wá o. Ọkọ ayọ̀ sá wá sọ́dọ̀ mi. Káyé rí. Béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kí Ọlọ́run ṣe. Ask God for what you need. Ohun tẹ́ ẹ béèrè yẹn kó rí bẹ́ẹ̀ o. Ohun tẹ́ ẹ sọ yẹn kó rí bẹ́ẹ̀. Ohun tẹ́ ẹ sọ jáde yẹn kó rí bẹ́ẹ̀. Lórúkọ Jésù, kó rí bẹ́ẹ̀. Let God of heaven answer you and grant you that your very request before the Lord. Ní orúkọ Jésù, kó rí bẹ́ẹ̀. Ọ̀run kó gbọ́ àdúrà yín. Ọ̀run kó ṣe fún yín. Kólúwa kó dáhùn níbi àyè ńlá. Ilẹ̀kùn oore yẹn ṣí sílẹ̀. Ilẹ̀kùn ògo yẹn ṣí sílẹ̀. Ilẹ̀kùn ẹwà yẹn ṣí sílẹ̀. Go in this grace of God. Ẹ lọ nú oore Ọlọ́run yìí. Ìwọ ìdíwọ́ àti ìdènà ní ọ̀nà yín gbogbo lórí ìbéèrè yìí kó kúrò. Every hindrances upon this request, every obstacle upon this very request, remove in the name of Jesus. Ìwọ ìdíwọ́, ìwọ ẹ̀mí ìdènà, ní orúkọ Jésù, parẹ́. Ohun tẹ́ sọ yẹn kó farahàn. Ìyanu kó ṣẹlẹ̀, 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 ìyanu kó farahàn. Ògo Olúwa kó bú jáde, kó tàn. Ògo Olúwa kó darapọ̀ mọ́ yín. Ọlọ́run lẹ bá sọ̀rọ̀. You are not talking to a man, you talk to the one, the creator. Ó yẹ ẹ rí ọlá ẹ̀, ẹ rí ògo rẹ̀, ẹ sì rí ẹwà rẹ̀. Olúwa tẹ́ bá sọ̀rọ̀, ẹ rí ọlá rẹ̀, ẹ rí ògo rẹ̀, ẹ sì rí ẹwà rẹ̀. Yóò dára fún yín o. Gbogbo tó ń dúró di ẹ̀rí rẹ̀, that you are waiting for your own testimony, ó yá, ẹ gba ẹ̀rí tí yín. Gbogbo ẹ̀yin tí ọjọ́ ìbí wọn jẹ́ èní, mo ti rí èèyàn méjì tó yẹ pé ọjọ́ èèyàn. I have seen two people now say today is happy birthday to you. Happy birthday. I say happy birthday to you. Lórúkọ Jésù, kẹ́ ẹ dàgbà. Lórúkọ Jésù, kẹ́ ẹ ṣe rere. Lórúkọ Jésù, àkàsọ̀ tẹ́ wọ̀ yìí, ọ̀nà àbáyọ kó là fún yín o. Àkàsọ̀ tẹ́ gùn yìí, ẹ̀ ní jábọ́ sínú ẹ̀. Olúwa yóò mú yín jáde kúrò ńbẹ̀. Ẹ ní ẹ̀rí kúrò ńbẹ̀. Ní àkàsọ̀ tẹ́ gùn yìí, mo sọ àsọtẹ́lẹ̀, ẹ múre jáde kúrò ńbẹ̀. Ọjọ́ orí tẹ́ pé yìí kó mú ọjọ́ ìdùnnú fún yín ní orúkọ Jésù.
Today is your birthday. You have count your days. You have numbered your days. Let the blessing follow your life. Ìbùkún Ọlọ́run kó tẹ̀lé yín. Ẹ ní sọ́kú, ẹ ní kú sínú eléyìí o. Ẹ ní kú sínú àkàsọ̀ eléyìí o. Ẹ jáde ńbẹ̀. Ògo Ọlọ́run yóò farahàn ní ayé yín. Ẹ ríre. Olúwa dá yín lóhùn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ah, thank you, my Father. Mo gbàdúrà, ẹnikẹ́ni tó bá ń jẹ́ Bídèmí, k'Olúwa kó gbàdúrà fún, k'Olúwa kó súre fún. Bídèmí, k'Olúwa kó gbàdúrà fún ọ, k'Olúwa kó súre fún ọ. Ògo Olúwa kó farahàn lára rẹ ní orúkọ Jésù. Ẹwà Ọlọ́run kó farahàn. K'Olúwa kó dójú ti ọ̀tá ẹ̀, kí ìyanu kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Jésù Kristi Olúwa wa. Ah, mo fẹ́ kó ké seven hallelujah, and I want to shout and shout it. I want to shout that seven hallelujah. Hallelujah, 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 hallelujah yẹn tó ké yẹn, ìyanu á tẹ̀lé. You will give your testimony in the name of Jesus. God bless you. Thank you for being here. See you tomorrow in the morning. Hallelujah. Make sure you share. You can still share it. God bless you. See you tomorrow in the morning. Oore ọ̀fẹ́ Ọlọ́run dájú fún yín o. God bless you. Thank you. God bless you. Bye bye.